Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì, ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi ní Oǹdó àti ìjọ Kristi níbi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ni Fáṣọnù Victor, Ajínrere Kristi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run mímọ́, a gbé yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run wa. Ògo, ọlá, agbára àti ìní forúkọ yín títí láéláé. Ọlọ́run wa, ẹ jọ̀ọ́ nínú àánú àti iná ọlá ńlá yín kẹ́ gbọ́ pé kẹ́ gba àyìn wa. Olúwa Ọlọ́run wa, lónìí ẹ bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ kọ́rọ̀ yín ó yé wa. Ẹ jẹ́ kí ìfẹ́ yín ó di mímọ̀ lọ́kàn wa, kí ẹ sì gbàkóso gbogbo. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá wa fún ìbùkún rẹ̀, àánú rẹ̀ àti ọwọ́ ìfẹ́ rẹ̀ lórí ayé wa. A dúpẹ́ torí pé Ọlọ́run ẹlẹ́dàá wa nìkan náà ló ń tọ́jú wa. A fi ògo fọ́lọ́run wa. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn ará ilé bákan náà fún ìtẹ́tísílẹ̀ wọn ní gbogbo ìgbà fún ètò tí à ń ṣe nípa Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀, níbi tí a ti ń tan ìmọ́lẹ̀ ìhìnrere Jésù Kristi àti ọ̀rọ̀ rẹ̀ kálẹ̀ ilẹ̀ gbogbo tí wọ́n ti ń gbọ́ wa, tí wọ́n ti ń wò wá. A fi ògo fún Ọlọ́run wa. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwàláàyè àwọn ènìyàn wa nílé. Ìbùkún Ọlọ́run yóò máa bá wa gbé, kò ní fi wá sílẹ̀ lórúkọ Jésù. Lónìí, ẹ̀kọ́ tí a fẹ́ gbé yẹ̀wò, gẹ́gẹ́ bí a ti sọ ní ọ̀sẹ̀ tó lọ, à ń kẹ́kọ̀ọ́ nípa báwo la ṣe lè mọ wòlíì èké, òun la kọ́ lọ́sẹ̀ tó lọ. Lónìí, ohun tá a fẹ́ gbé yẹ̀wò ni báwo la ṣe lè mọ olùkọ́ni èké lónìí. Báwo la ṣe lè mọ olùkọ́ni èké lónìí? A ti sọ ní ọ̀sẹ̀ tó lọ nípa bí a ṣe lè dá wòlíì èké mọ̀. Bíbélì ti fi àkọsílẹ̀ àti ìfihàn ọ̀rọ̀ Ọlọ́run ó fi hàn wá. Lónìí, a fẹ́ wò ó bí a ṣe lè mọ olùkọ́ni èké lónìí gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí Bíbélì ti fi hàn wá nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run fẹ́ kí a mọ̀ pé Jésù Kristi Olúwa wa, òun ni olùkọ́ àkọ́kọ́ tó kọ́kọ́ kọ́ wa nípa ìgbàgbọ́ nínú rẹ̀ tàbí ìgbàgbọ́ Kristi. Òun lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ kọ́ wa. Ẹsẹ̀ Bíbélì wo ló fi ẹsẹ̀ wa múlẹ̀ fún eléyìí? Nígbà tá a kíyèsí ìwé Hébérù orí 2, nígbà tá a wo ẹsẹ̀ 3, kí ni Bíbélì sọ fún wa? A ó ti ṣe là bí àwa kò bá náání irú ìgbàlà ńlá bí èyí tí a tètè bẹ̀rẹ̀ sí í sọ láti ọ̀dọ̀ Olúwa, tí a sì fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ àwọn ẹni tí ó gbọ́. Ẹsẹ̀ Bíbélì fi ẹsẹ̀ wa múlẹ̀ pé nípa ìgbàlà Ọlọ́run, nípa ìdáǹdè Ọlọ́run, nípa ẹ̀kọ́ Kristi, Kristi lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ kọ́ wa ní ẹ̀kọ́ nípa ìsìn rẹ̀. Eléyìí gbọ́dọ̀ yé wa gẹ́gẹ́ bí ohun tá a rí nínú ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 3. Ní tá a sọ ni pé ìlànà ìsìn Kristi tí í ṣe ìgbàgbọ́ nípasẹ̀ Jésù Kristi, òun là ń pè ní ìsìn Jésù lónìí. Ìgbàgbọ́ nínú Kristi, òun là ń pè ní ìsìn Jésù lónìí. A wá sọ pé ìgbàgbọ́ tàbí ìgbàgbọ́ nínú Kristi ó bẹ̀rẹ̀, ó ń sọ nípa bí Jésù Kristi ṣe gbé ìgbé ayé òtítọ́, bó ti gbé ìgbé ayé àpẹẹrẹ rere ní ìgbà tó wà láàyè. À ń sọ̀rọ̀ nípa ìsìn Jésù Kristi báyìí.
Ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ó ní báwo la ṣe lè mọ olùkọ́ni èké lónìí. Àwa ń sọ pé Jésù Kristi lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ kẹ́kọ̀ọ́ nípa ìlànà iṣẹ́ ẹ̀sìn tó nìkan ṣe pẹ̀lú ti ìsìn Kristi. Nígbà táwọn tó tún gbọ́ tí ń ṣe àwọn àpọ́sítélì rẹ̀, táwọn náà tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ kan náà, èyí tá a ti kà fún wa nínú ìwé Hébérù orí 2 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 3. So Jésù kọ́ wa lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀kọ́ tó kọ́ wa, ó kọ́ wa lẹ́kọ̀ọ́, ó sì fi ara rẹ̀ rúbọ fún wa. A fi ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í ṣe ẹ̀ṣẹ̀ wa nìkan bí kò ṣe ẹ̀ṣẹ̀ gbogbo aráyé. Èyí tá a rí nínú ìwé Jòhánù 1 orí 2 ẹsẹ̀ 8 tó sọ fún wa pé òun kì í ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ wa nìkan bí kò ṣe ẹ̀ṣẹ̀ gbogbo aráyé pẹ̀lú. Jésù ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ìlànà ẹ̀kọ́ nípa ìsìn tí a ń pè ní ìsìn Kristi. Kí àwọn àpọ́sítélì rẹ̀ tó ó gbé ẹ̀kọ́ lé àwọn àpọ́sítélì rẹ̀ lọ́wọ́. Báwo la ṣe mọ̀ bẹ́ẹ̀? Ìwé Matthew orí 28, 28, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 20, ó ní kí wọ́n máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo, àní ohun tí mo ti pa láṣẹ fún yín, èmi ó sì wà pẹ̀lú yín títí ayé ànípẹ̀kun. Àmín. Ẹ̀kọ́ tí Kristi ń kọ́kọ́ kọ́, òun náà ló fi lé àwọn àpọ́sítélì rẹ̀ lọ́wọ́. A sì rí kà nínú Bíbélì pé Jésù Kristi ó fi ara rẹ̀ rúbọ fún wa. A sọ pé apá ó kú, a sì sìnkú rẹ̀, ó sì jíǹde ní ijọ́ kẹta fún ìràpadà gbogbo ìran ènìyàn. Nínú ẹ̀kọ́ tàbí ìlànà tá a ti rí nínú Bíbélì ni pé a sọ fún wa pé a gbà á sí ọ̀dọ̀ Ọlọ́run. Nígbà tá a gbà á sí ọ̀dọ̀ Ọlọ́run, ó fi ìlànà ìgbàlà, ìlànà ẹ̀kọ́ tó ti kọ́ àwọn àpọ́sẹ̀lì rẹ̀, ó fi lé àwọn àpọ́sẹ̀lì rẹ̀ lọ́wọ́. So nípa ikú, sísìnkú àti àjíǹde Jésù la fi ìgbàlà lẹ́kùnrẹ́rẹ́ fún ìran ènìyàn, àní àwọn tí ó bá gbàgbọ́ nínú rẹ̀. Èyí tá a rí nínú ìwé Kọ́ríńtì kínní orí 15 ẹsẹ̀ 1 sí 4. Ẹ jẹ́ ká gbọ́n tí Bíbélì sọ fún wa. Kọ́ríńtì kínní orí 15, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 1 sí 4, ẹ gbọ́n t'Olúwa wí. Ǹjẹ́ ará, èmi ń sọ ìhìnrere náà di mímọ̀ fún yín tí mo ti wàásù fún yín, èyí tí ẹ̀yin pẹ̀lú ti gbà, nínú èyí tí ẹ̀yin sì dúró, nípa èyí tí a fi ń gbà yín là pẹ̀lú, bí ẹ̀yin bá di ọ̀rọ̀ tí mo ti wàásù fún yín mú ṣinṣin, bí kò ṣe ẹ̀yin bá gbàgbọ́ lásán. Ẹ wo ẹsẹ̀ 3. Nítorí pé síwájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú ti gbà lé yín lọ́wọ́, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ẹsẹ̀ 4, àti bí a ti sìnkú rẹ̀, àti pé ó jíǹde ní ijọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ẹ wo ọ̀rọ̀ Ọlọ́run. Jésù Kristi kú, a sìnkú rẹ̀, ó sì jíǹde ní ijọ́ kẹta. Nípa àjíǹde rẹ̀ la fi ìgbàlà fún onírúurú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ó bá gbà á gbọ́. Ẹ̀kọ́ bá ṣe dẹni ìgbàlà tá a sì jẹ́ ní ìtẹ́wọ́gbà fún Ọlọ́run, òun la kọ́ wa nínú Bíbélì nípasẹ̀ Jésù Kristi nínú májẹ̀mú tuntun. Jésù Kristi kọ́ wa ní onírúurú ẹ̀kọ́. Tẹ́ bá kíyèsí ìwé Mátíù orí 5, ó kọ́ wa ní ẹ̀kọ́ nípa alábùkún fún. Bàbá kíyèsí ìwé Mátíù orí 5 bákan náà, ẹsẹ̀ 32, ó kọ́ wa lẹ́kọ̀ọ́ ìgbéyàwó. Tá bá kíyèsí ìwé Mátíù orí 19, 19, ó tún tẹ̀síwájú nípa ẹ̀kọ́ ìgbéyàwó. Jésù Kristi kọ́ wa lẹ́kọ̀ọ́ bá a ṣe lè nífẹ̀ẹ́ Ọlọ́run àti bá a ṣe lè nífẹ̀ẹ́ ọmọnìkejì wa. Ìwé Mátíù orí 22 ẹsẹ̀ 34, 34 sí ẹsẹ̀ 37, 37. Jésù Kristi kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa bá a ṣe ṣe olóòótọ́, bá a ṣe gbé ìgbé ayé àlàáfíà, bá a ṣe jẹ́ ẹni ìwà mímọ́ àtẹni tó dúró ṣinṣin nínú ìgbàgbọ́ rẹ̀. Ó sì kọ́ wa lẹ́kọ̀ọ́ ìjọba Ọlọ́run tí ń ṣe ìjọ nínú ìwé Matthew orí 16 ẹsẹ̀ 18. Èyí tá à ń gbé ọlá sọ ni pé Jésù Kristi ní olùkọ́ àkọ́kọ́ nípa ìlànà àti ìsìn Kristi, olùkọ́ òtítọ́ sì ni. A lè fi gbogbo ẹnu sọ pé, a lè fi ìgboyà sọ pé Jésù Kristi ni olùkọ́ olóòótọ́ àkọ́kọ́ nípa ìlànà Kristi, èyí tí Àwọn àpọ́sítélì rẹ̀ sì tẹ̀lé. A gbé ẹ̀kọ́ lé àwọn àpọ́sítélì lọ́wọ́ tí àwọn àpọ́sítélì rẹ̀ sì tẹ̀lé. Jésù Kristi òun la láṣẹ nínú ìsìn lónìí, òun la fi àṣẹ ìsìn fún, òun la fi àṣẹ, òun ní orí lórí ìjọ rẹ̀. Ìwé Mátí orí 28, 28, ẹsẹ̀ 18 sọ fún wa pé Jésù wá, ó sì sọ fún wọn pé gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi. Ẹ wo àṣẹ, Jésù Kristi la láṣẹ. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé ohun tá à ń gbéyẹ̀wò, òun ni báwo la ṣe lè mọ olùkọ́ni èké lónìí. A dẹ̀ sọ fún wa pé Jésù Kristi òun la láṣẹ, òun ló gbé ìlànà ẹ̀kọ́ kalẹ̀ fún àwọn àpọ́sítélì, tí àwọn àpọ́sítélì náà gbé ìlànà ẹ̀kọ́ kalẹ̀ fún ìjọ, tá a sì rí àkọsílẹ̀ gbogbo ìlànà ẹ̀kọ́ táwọn àpọ́sítélì kọ́ ìjọ nínú májẹ̀mú tuntun. Eléyìí gbọ́dọ̀ yé wa dáadáa. Àwa kì wá nílọ̀ pé Jésù Kristi ó gbé ẹ̀kọ́ òtítọ́ lé àwọn àpọ́sítélì lọ́wọ́. Jésù Kristi sì ní aláṣẹ, òun ní olùdásílẹ̀ àti ìpìlẹ̀ iṣẹ́ ìsìn Kristi. Àwọn olóyìnbá sọ pé Jesus is the founder and foundation of Christianity. Jésù Kristi ní olùpilẹ̀ṣẹ̀ àti aláṣẹ ìsìn Kristi. A lè rí eléyìí nínú Bíbélì. Ní ìwé Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 11 sọ fún wa níbẹ̀ pé kò sí ìpìlẹ̀ mìíràn tẹ́nikẹ́ni lè fi lélẹ̀ ju èyí tá a ti fi lélẹ̀ lọ, tí ń ṣe Jésù Kristi. So Jésù Kristi ní ìpìlẹ̀, òun sì ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, olùdásílẹ̀ iṣẹ́ ìsìn tàbí ẹ̀sìn Kristi. Eléyìí gbọ́dọ̀ yé wa. Nígbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú, ó pàṣẹ fún àwọn àpọ́sítélì rẹ̀ pé kí wọ́n tẹ̀síwájú láti máa mọ̀lé ẹ̀kọ́ tí ó ti kọ́. Tẹ́ bá kíyèsí ìwé Kọ́ríńtì kìíní orí 3 yẹn dáadáa, tẹ́ bá kà á sísàlẹ̀, Ọlọ́run ní ìpìlẹ̀ mìíràn lẹ́nikẹ́ni kò lè fi lélẹ̀ ju tí a ti fi lélẹ̀ lọ, tí í ṣe Jésù Kristi. Olúkúlùkù gbúdọ̀ kíyèsára ìpìlẹ̀ tó gbúdọ̀ mọ́lé ìpìlẹ̀ náà tí a ti fi lélẹ̀, tí í ṣe Jésù Kristi. So nígbà tí Jésù Kristi tó kú, tó jíǹde, tó sì padà sí ọ̀dọ̀ Ọlọ́run, ó fi àṣẹ fún àwọn àpọ́sítélì pé kán máa mọlé ìpìlẹ̀ ẹ̀kọ́ tó ti gbé kalẹ̀. A dẹ̀ wá rí pé àwọn àpọ́sítélì pàápàá, gbogbo ẹ̀kọ́ tí Jésù Kristi gbélé wọn lọ́wọ́, òun ni wọ́n ń ṣe kíni, òun ni wọ́n ń tẹ̀lé gẹ́gẹ́ bí àṣẹ tó fi lọ́lẹ̀ fún wọn nínú ìwé Matthew orí 28, 28, ẹsẹ̀ 18, tó sọ fún wa pé kí ẹ máa kọ́ wọn láti kíyèsí ohun gbogbo tí mo pa láṣẹ fún yín, èmi ó sì wà pẹ̀lú yín títí òpin ayé pẹ̀lú. Àmín. Jésù Kristi ó ti gbé ẹ̀kọ́ rẹ̀ kalẹ̀. A sọ fún wa pé ẹ̀kọ́ tí Jésù Kristi gbé kalẹ̀ fún àwọn àpọ́sítélì, òun ni òṣùwọ̀n ìdájọ́ lọ́jọ́ náà. Òun ló òṣùwọ̀n ìdájọ́ ní ọjọ́ náà. Ẹ ká wo Jòhánù orí 12. Jòhánù orí 12, kí ni Bíbélì kọ́ wa? Jòhánù orí 12, ẹsẹ̀ 49 sí ẹsẹ̀ 47 sí 48, kí ni Bíbélì sọ fún wa níbẹ̀? 47 and 48. Ó ní bí ẹnikẹ́ni bá sì gba ọ̀rọ̀ mi tí kò sì pa wọ́n mọ́, èmi kì yóò ṣe ìdájọ́ rẹ̀, nítorí tí èmi kò wá láti ṣe ìdájọ́ ayé, bí kò ṣe láti gba aráyé là. Ẹni tí ó bá kọ̀ mí tí kò sì gba ọ̀rọ̀ mi, òun ní ẹnìkan tí ń ṣe ìdájọ́ rẹ̀. Ọ̀rọ̀ tí mo ti sọ, òun náà ni yóò ṣe ìdájọ́ rẹ̀ ní ìgbà ìkẹyìn. Ntàrí ni ìyẹn túmọ̀ sí pé ẹ̀kọ́ tí Jésù Kristi ti fi lé wa lọ́wọ́, ọ̀rọ̀ rẹ̀ òní ò dúró gẹ́gẹ́ bí òdiwọ̀n ìdájọ́ fún gbogbo ìran ènìyàn ní ìkẹyìn ọjọ́. Àwọn àpọ́sítélì Jésù Kristi pàápàá, nígbà tí wọ́n ń ṣiṣẹ́ ìsìn wọn sí Ọlọ́run, wọ́n sọ pé àwọn olùkọ́ èké yóò dìde láti yí ẹ̀kọ́ òtítọ́ èyí tí Jésù Kristi ti fi lé àwọn àpọ́sítélì lọ́wọ́, tí àwọn àpọ́sítélì pàápàá ti fi lé ìjọ lọ́wọ́. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé ní tá à ń gbéyẹ̀wò ni báwo la ṣe lè mọ olùkọ́ni èké lónìí. Àti sọ fún wa pé Jésù Kristi ni olùkọ́ tó gbé ìlànà ẹ̀kọ́ kalẹ̀ nípa ìsìn Kristi, ó sì pe àwọn àpọ́sítélì rẹ̀, Ó sì kọ́ wọn lẹ́kọ̀ọ́. Àwọn àpọ́sítélì náà la gbé ìlànà ẹ̀kọ́ fún. Àwọn àpọ́sítélì náà pàápàá wọ́n gbé ìlànà ẹ̀kọ́ náà fún ìjọ Ọlọ́run, èyí tí a rí àkọsílẹ̀ nínú májẹ̀mú tuntun lónìí. Àwọn àpọ́sítélì wa ń kìlọ̀ fún ogunlọ́gọ̀ àwọn ènìyàn pé àwọn olùkọ́ èké wọn ó dìde. Ẹ ká wo ohun tí Bíbélì sọ ní ìwé Pétérù kejì, nígbà tá a kíyèsí orí ìkejì, nígbà tá a wo ẹsẹ̀ 1 sí 3, kí ni Bíbélì wí? Pétérù kejì orí ìkejì ẹsẹ̀ 1 sí 3, gbọ́ o. Ó ní ṣùgbọ́n àwọn wòlíì èké wà láàrin àwọn ènìyàn náà pẹ̀lú, gẹ́gẹ́ bí àwọn olùkọ́ni èké yóò ti wà láàrin yín, àwọn ẹni tí yóò mú àdàmọ̀ ègbé wọ inú yín wá, àní tí yóò sẹ́ Olúwa tí ó rà wọ́n, wọ́n sì mú ìparun tí ó yára kánkán wá sórí ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò sì máa tẹ̀lé ìwà wọ̀bìà wọn, nípa àwọn ẹni tí a ó fi máa sọ̀rọ̀ òdì sí ọ̀nà òtítọ́. Ẹ wo ẹsẹ̀ 3. Àti nítorí ojú kòkòrò wọn ó máa fi yín ṣe èrè jẹ nípa ọ̀rọ̀ ẹ̀tàn, ìdájọ́ ẹni tí kò falẹ̀ àti ọjọ́ ìwá, ìparun wọn kò sì tó gbé. Àpọ́sẹ̀lì Pétérù ó ti sọ àsọtẹ́lẹ̀ pé wòlíì èké yóò dìde láàárín àwọn ènìyàn Ọlọ́run. Ìbéèrè ni pé báwo la ṣe lè mọ àwọn wòlíì èké? Àwọn wo la àwọn olùkọ́ni èké gan? Àwọn wo la ń pè lólùkọ́ni èké? Olùkọ́ni èké ni àwọn ẹni tí wọ́n kọ ẹ̀kọ́ ìpìlẹ̀ ìlànà ìsìn Kristi sílẹ̀. Àwọn olùkọ́ni èké ni àwọn ẹni tó kọ ẹ̀kọ́ ìpìlẹ̀ tí a gbé kalẹ̀ nínú Bíbélì tí wọ́n kọ sílẹ̀ tí wọ́n kò tẹ̀lé wọn. Àwọn tí a ń pè lólùkọ́ni èké nìyí. Láì gbára wa ní ọ̀pọ̀lọpọ̀ àkókò, a fẹ́ wo ìpéye àwọn olùkọ́ni èké nínú Bíbélì. Báwo làwọn olùkọ́ni èké ti ń ṣe? Àkọ́kọ́ ó ní pé Bíbélì sọ fún wa nínú ìwé Róòmù orí 16 ẹsẹ̀ 17 sí 18 pé àwọn olùkọ́ni èké wọn kò sin Ọlọ́run, ara wọn ni wọ́n ń sìn. Ẹ̀ka gbọ́n tí Bíbélì sọ. Ìwé Róòmù orí 16 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 17 sí 18, ká gbọ́n tí Bíbélì, ẹ̀gbọ́n tó ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ó ní ará, èmi sì bẹ̀ yín, ẹ máa ṣọ́ àwọn tí ń ṣe ìyapa àti àwọn tó ń mú ohun ìkọ̀sẹ̀ wá lòdì sí ẹ̀kọ́ tí ẹ ti kọ́, ẹ kúrò ní ìsọ̀ wọn. Nítorí àwọn tó rí bẹ́ẹ̀ kò sí Jésù Kristi Olúwa wa, bí kò ṣe ikùn ara wọn. Ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn dídùn ni wọ́n fi ń pa àwọn tí kò mọ̀ méjì ní ọkàn dà. Báwo la ṣe lè mọ àwọn olùkọ́ni èké? Ìpéye àwọn olùkọ́ni èké ni pé wọn kò sin Jésù Kristi bí kò ṣe ikùn ara wọn. A ti fi ẹsẹ̀ lé ìmúlẹ̀ nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ní ìwé Róòmù orí 16 ẹsẹ̀ 18. Nítorí àwọn tí ó rí bẹ́ẹ̀ wọn kò sin Jésù Kristi Olúwa wa bí kò ṣe ikùn ara wọn. Ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn dídùn ni wọ́n fi pa àwọn tí kò mọ̀ méjì ní ọkàn dà. Àwọn ìpéye àkọ́kọ́ ni tá a fi mọ olùkọ́ni èké. Ìpéye kejì tá a fi mọ olùkọ́ni èké ó ní pé wọ́n á gbéraga, wọ́n á máa sọ̀rọ̀ ìgbéraga, wọn ò fẹ́ sí lábẹ́ ìlànà àti ẹ̀kọ́ Jésù Kristi. Ẹ lè wo Pétérù kejì orí kejì, tí a bá kíyèsí ẹsẹ̀ 12 sí 19, ẹsẹ̀ bẹ́ẹ̀lì tó gùn ni, ẹ lè kà á. Àwọn tí tó jẹ́ olùkọ́ni èké, ìpéye wọn ni pé wọ́n jẹ́ ẹni tó gbéraga, wọn ò fẹ́ tẹríba fún òfin àti ìlànà Ọlọ́run tí a kọ sílẹ̀ fún wa nínú Bíbélì. Ìkẹta, olùkọ́ni èké, ọ̀kan lára ìpéye wọn ni pé wọn ò nífẹ̀ẹ́ òtítọ́. Wọn ò nífẹ̀ẹ́ òtítọ́. Àwọn olóyìnbá sọ pé they do not love the truth. Wọn ò nífẹ̀ẹ́ òtítọ́. Kí ni Bíbélì sọ? Tẹsalóníkà kejì orí ìkejì pàtàkì èsì ẹsẹ̀ 10 sí 12, kí lolúwa wí? Tẹsalóníkà kejì orí ìkejì nígbà tá a kíyèsí ẹsẹ̀ 10 sí 12, kí lolúwa wí? Kí lolúwa sọ fún wa nínú ẹsẹ̀ Bíbélì? Tẹsalóníkà kejì orí ìkejì ẹsẹ̀ 10 sí 12. Àti pẹ̀lú ìtànjẹ àìṣòdodo gbogbo fún àwọn tí ń ṣègbé, Nítorí tí wọn kò gba ìfẹ́ òtítọ́ tí a bá fi gbà wọ́n là. Nítorí èyí, Ọlọ́run rán ohun ìṣìnà, ohun tí ń ṣiṣẹ́ ìṣìnà sí wọn, kí wọn kí ó lè gba èké gbọ́. Ẹ wo ẹsẹ̀ 12. Kí a lè ṣe ìdájọ́ gbogbo àwọn tí kò gba òtítọ́ gbọ́, ṣùgbọ́n tí wọ́n ní inú dídùn sí àìṣòdodo. Àti sọ ìpele kẹta, èyí tí àwọn tí ń kọ́ ẹ̀kọ́ èké, olùkọ́ èké, ìpele tí wọ́n ní. Ìpele àkọ́kọ́ ni pé ikùn ara wọn ni wọ́n nífẹ̀ẹ́, wọn nífẹ̀ẹ́ Ọlọ́run. Èkejì, wọ́n gbéraga. Ìkẹta, wọn ò nífẹ̀ẹ́ òtítọ́ Jésù Kristi Olúwa wa. Àti wo ẹsẹ̀ Bíbélì tó sọ bẹ́ẹ̀. Ìkẹrin, wọn ò ní òye ẹ̀kọ́ òtítọ́. Tímọ́tì kínní orí 1 ẹsẹ̀ 7, kí lolúwa kọ́ wa? Tímọ́tì kínní orí 1 ẹsẹ̀ 7, kí lolúwa kọ́ wa? Tímọ́tì kínní orí 1 ẹsẹ̀ 7, kí lolúwa wí? Wọ́n fẹ́ ṣe olùkọ́ òfin, òye ohun tí wọ́n wí kò yé wọn tàbí ohun tí wọ́n ń tẹnu mọ́. A sọ̀rọ̀ níbí ìpéye àwọn olùkọ́ èké. Ìkẹrin nínú rẹ̀ ni pé ohun tí wọ́n ń sọ kò yé wọn, wọn ò ní òye òtítọ́. Ìpéye kẹrin nìyí. Ìpéye karùn-ún ni pé àwọn tá a fi mọ olùkọ́ èké ni pé wọ́n ń kẹ́kọ̀ọ́ èké, wọ́n ń kẹ́kọ̀ọ́ èké. Tímótì kínní orí 4, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 1 sí 4, kágbọ́n tó lùwà wí. Ṣùgbọ́n ẹ̀mí tẹnumọ́ pé ní ìgbà ìkẹyìn àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́, wọ́n máa fiyè sí àwọn ẹ̀mí tí ń tọ́ni jẹ àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù. Ẹsẹ̀ 2, nípa àgàbàgebè, àwọn tí ń ṣèké, àwọn tí ọkàn wọn tìkálára wọn dàbí èyí tí a fi ń rí gbígbóná jó. Ẹsẹ̀ 3, àwọn tí ń dánilẹ́kun láti gbéyàwó, tí wọ́n sì ń pàṣẹ láti ka èèwọ̀ oúnjẹ tí Ọlọ́run ti dá fún ìtẹ́wọ́gbà pẹ̀lú ọpẹ́ àwọn onígbàgbọ́ àtàwọn tó mọ òtítọ́. Ẹsẹ̀ 4, nítorí gbogbo ohun tí Ọlọ́run dá ni ó dára, kò sì sí ọ̀kan tí ó yẹ kí a kọ̀ bí a bá fi ọpẹ́ gbà á. So ìkarùn-ún ni pé ìpéye olùkọ́ èké ni pé wọn ò kẹ́kọ̀ọ́ òtítọ́, wọ́n ń kẹ́kọ̀ọ́ èké. Àti rí àpẹẹrẹ ní Tímótì kìíní orí 4 ẹsẹ̀ 1 sí 4. Ìkẹfà, wọ́n ń kọ́ ìhìnrere mìíràn, èyí tí ìwé Gàlátíà orí 1 pàtàkì èsì ẹsẹ̀ 6 sí 9 kọ́ wa. Paul sọ fún ìjọ tó wà ní Galatia pé tó bá jẹ́ pé èmi ni tàbí áńgẹ́lì kan ní ọ̀run tó wá kọ́ yín ní ìhìnrere mìíràn yàtọ̀ sí tí a ti kọ́ yín, jẹ́ kí ẹni bẹ́ẹ̀ kó di ẹni ìfibú. A sọ̀rọ̀ yìí lẹ́ẹ̀mejì ní ẹsẹ̀ 8 àti ẹsẹ̀ 9. Àwọn tí ìpéye olùkọ́ni èké, wọ́n ń kọ́ ìhìnrere mìíràn, ìhìnrere tá ò rí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú Bíbélì ni wọ́n ń kọ́. Ìkeje, wọ́n ré kọjá òtítọ́ tí a ti fi hàn wá nínú Bíbélì. Jòhánù 7 ẹsẹ̀ 9 sọ fún wa pé ẹnikẹ́ni tó bá rú òfin, ẹnikẹ́ni tó bá ré kọjá tí kò sì dúró nínú ẹ̀kọ́ Kristi, kò ṣe kí ni? Kò gba Ọlọ́run. Ìwé Pétérù kínní orí 4 ẹsẹ̀ 11 ló sọ fún wa pé tẹ́nikẹ́ni bá ń sọ̀rọ̀ kó máa sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, tẹ́nikẹ́ni bá ń ṣiṣẹ́ ìránṣẹ́ kó ṣe gẹ́gẹ́ bí agbára tá a fi fún, ká lè máa yan Ọlọ́run lógo, ẹni tí ògo ọlá àti agbára wà fún láé àti láéláé, àmín. Èyí tá à ń sọ ni pé bí ènìyàn bá kọ́ ẹ̀kọ́ mìíràn tàbí tó ré kọjá ẹ̀kọ́ t'Olúwa wá gbé kalẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run wa gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ ni tá a bá fẹ́ dúró gẹ́gẹ́ bí olùkọ́ òtítọ́. Dúró gbọ́dọ̀ jẹ́ dúró fún ẹlẹ́kọ̀ọ́ òtítọ́, kúrò ó gbọ́dọ̀ jẹ́ kúrò fún àwọn tó ṣetán láti kọ́ ẹ̀kọ́ òtítọ́, dákẹ́ gbọ́dọ̀ jẹ́ dákẹ́ fún àwọn tó fẹ́ dúró láti kẹ́kọ̀ọ́ òtítọ́. Tá a bá ti ré kọjá ọ̀rọ̀ mímọ́ Olúwa, àti ní ìpéye olùkọ́ni èké. Ẹ ká wá wo àwọn àpẹẹrẹ èyí tá a lè rí nínú Bíbélì tá a fi hàn pé olùkọ́ èké ni àwọn wọ̀nyí nínú ìlànà ìsìn Jésù Kristi. A ti sọ fún wa ṣáájú pé ìlànà ẹ̀kọ́ tá a rí nínú Bíbélì, Jésù Kristi lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ kọ́ wa nípa ìlànà ìsìn Jésù. Ó sì fi ìlànà ìsìn náà lé àwọn àpọ́sítélì rẹ̀ lọ́wọ́. Àwọn àpọ́sítélì pàápàá wọ́n fi ìlànà ìsìn yìí wọ́n fi lé àwọn Kírísítẹ́nì lọ́wọ́ tá àwa rí májẹ̀mú tuntun lónìí.
Ẹ ká wá wo àpẹẹrẹ kan. Àkọ́kọ́ ni pé Jésù kọ́ wa pé òun ni Ọlọ́run àti olùgbàlà gbogbo aráyé àtàwọn ẹlẹ́ṣẹ̀. Àrí eléyìí nínú ìwé Lúùkù orí 19 ẹsẹ̀ 10. Àdẹ̀túrí nínú ìwé Mátíù orí 20 ẹsẹ̀ 28 àti ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 23. Òun la fi ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í ṣe ẹ̀ṣẹ̀ wa nìkan bí kò ṣe ẹ̀ṣẹ̀ gbogbo aráyé. Jésù tún kọ́ wa, àtúrí ní Bíbélì pé bí ẹnikẹ́ni bá fẹ́ ìgbàlà Ọlọ́run, ó gbọ́dọ̀ tẹríba fún ètò tí Olúwa gbé kalẹ̀ nípa pé ohun tá a gbọ́dọ̀ ṣe láti fi di ẹni ìgbàlà. Jésù sọ ní ìwé Máàkù orí 16 ẹsẹ̀ 16 sọ pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ tí a sì baptisi rẹ̀, òun ni yóò là, ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Ohun táwọn àpọ́sítélì tẹnumọ́ nìyí ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì. Tẹ́ bá kíyèsí Ìṣe Àpọ́sítélì orí 2, nígbà tá kíyèsí ẹsẹ̀ 38, 38, wọ́n bèèrè lọ́wọ́ Pétérù àtàwọn àpọ́sítélì pé kí ni kí àwa kí ó ṣe? Pétérù dá wọn lóhùn, ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ohun tí Jésù ń kọ́ wọn ní ìwé Máàkù orí 16 ẹsẹ̀ 16 ló sọ pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ tí a sì baptisi rẹ̀, òun ni yóò là, ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Ọ̀rọ̀ kan náà làwọn àpọ́sẹ̀lẹ̀ tẹnumọ́ lọ́jọ́ Pentecost nígbà tá a béèrè lọ́wọ́ wọn pé kí ni wọ́n lè ṣe, kí ni kí àwọn èèyàn kí ó ṣe kó tó lè dẹni ìgbàlà. Ọ̀rọ̀ kan náà ni Pétérù sọ, ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ohun tí a rí nìyí tí àwọn àpọ́sẹ̀lì sọ lọ́jọ́ Pentecost. Àwọn èèyàn sì ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀. Nígbà tá a kíyèsí 41 Ìṣe Àpọ́sẹ̀lì orí 2, Bíbélì ní àwọn tó fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, a baptisi wọn, a sì ka ìwọ̀n 5,000 ọkọ̀ kún wọn ní ọjọ́ náà. Bí ìsìn mímọ́ Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ nìyí. Ṣùgbọ́n lónìí, ẹ̀kọ́ tá a rí inú Bíbélì nìyẹn. Ṣùgbọ́n àwọn kan lónìí ti yí ètò ìgbàlà Ọlọ́run padà. Wọ́n sọ pé ìbáptísì ò ní kankan ṣe pẹ̀lú ìgbàlà. Ṣé bó ṣe wà nínú Bíbélì nìyẹn? Rárá o. Nígbà táwọn Júù béèrè lọ́wọ́ Pétérù pé kí ni kí àwa kí ó ṣe, Pétérù dá wọn lóhùn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ohun tá a ṣe nítorí ní kàn ṣe nìyí. Ìṣe Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 38. Ṣùgbọ́n lónìí àwọn kan sọ pé rárá o, ìbáptísì ò ní kankan ṣe pẹ̀lú ìgbàlà. Bá a ṣe mọ àwọn ẹlẹ́kọ̀ọ́ ìkíní yìí. Àwọn kan tún sọ pé èèyàn á dẹni ìgbàlà tó bá pe Jésù Kristi sínú ayé rẹ̀. Àwọn kan tún sọ pé a lè baptisi fún ọmọ ọwọ́. Gbogbo eléèrò mẹ́ta ta sọ yìí ṣá lè rí nínú Bíbélì. Tí ènìyàn bá ti ń kẹ́kọ̀ọ́ tó bá yàtọ̀ sí ohun tí Bíbélì gbé kalẹ̀, Bíbélì pè ní olùkọ́ èké. Ẹ̀kọ́ tí Jésù kọ́ wa nípa ìgbàlà Ọlọ́run ni pé ẹ gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ gbà á gbọ́, a gbọ́dọ̀ ronú pìwàdà, a gbọ́dọ̀ fẹ́ràn ara wa jẹ́wọ́ ìgbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ń ṣe, a gbọ́dọ̀ ṣèrìbọmi. Ẹ̀kọ́ tí Jésù kọ́ wa nìyí, eléyìí gbọ́dọ̀ yé wa dáadáa. Èkejì, Jésù sọ ní ìwé Mátíù orí 18, orí 16, 16 ẹsẹ̀ 18 pé èmi ò kọ́ ìjọ mi, ẹnu ọ̀nà ipò òkú kì yóò sì lè borí rẹ̀. A rí pé Jésù kọ́ ìjọ náà. Jésù Kristi òun ló gbé ìjọ rẹ̀ kalẹ̀, òun lolùdásílẹ̀ ìjọ, òun ní ohun gbogbo nínú gbogbo fún ìjọ. Ọlọ́run ò fún ẹnikẹ́ni lóore ọ̀fẹ́ láti gbé ìjọ mìíràn kalẹ̀. Tá bá tilẹ̀ kíyèsí Bíbélì, gbogbo àwọn àpọ́sítélì tó bá Jésù Kristi Olúwa wa ṣiṣẹ́, èwo ló gbé ìjọ tirẹ̀ kalẹ̀? Kò sí. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí kí àwọn èèyàn kó gbé ìjọ mìíràn kalẹ̀ yàtọ̀ sí ti Jésù Kristi ti gbé kalẹ̀. Bí ènìyàn bá ń ṣe bẹ́ẹ̀, ó ti ń kẹ́kọ̀ọ́ mìíràn, ó sì ti jẹ́ olùkọ́ èké, torí ohun tí àwọn ìwọ̀nyí ń ṣe a ò rí nínú Bíbélì. Ìkẹta, Jésù Kristi fẹ́ kí gbogbo àwọn tó gbà á gbọ́ kí wọ́n jẹ́ ọ̀kan, kó má ṣe sí ìyapa láàárín wọn. Tá bá kíyèsí inú ayé lónìí, ṣé bẹ́ẹ̀ ló rí? Ṣé gbogbo wa ọ̀kan ni wá bí? Ṣé ẹ̀kọ́ kan náà là ń kọ́? Ṣé ìwà kan náà là ń ṣe? Ṣé ìlànà ẹ̀kọ́ kan náà là ń tẹ̀lé? Ṣé ìjọ kan ni gbogbo wa wà? Eléyìí sì tako ẹ̀kọ́ tí Jésù Kristi Olúwa gbé kalẹ̀. Ìkẹrin, a sọ fún wa pé Ọlọ́run fẹ́ kí ènìyàn kó jẹ́ olùdarí nínú ìjọ, àwọn ọkùnrin kó máa darí nínú ìjọ. Ọlọ́run ò fi àṣẹ fún obìnrin láti darí tàbí láti pàṣẹ lórí ọkùnrin. Ẹ lè wo Kọ́ríńtì kìíní orí 14 ẹsẹ̀ 33 àti Tímótì kìíní orí 2 ẹsẹ̀ 11 sí 14. Àwọn tí ń kọ́ ẹ̀kọ́ tó yàtọ̀ sí ẹ̀kọ́ Kristi, wọ́n ń ṣe lòdì sí ìfẹ́ Ọlọ́run yìí.
Ọlọ́run sì fẹ́ ká lóye Ọlọ́run. Ẹ̀kọ́ Jésù Kristi àti tàwọn àpọ́sítélì rẹ̀ jẹ́ òtítọ́ tọ́lọ́run ti gbé kalẹ̀ fún gbogbo ìran ènìyàn. Ọlọ́run fẹ́ kí a gbọ́ ohun tí ìfẹ́ Ọlọ́run já sí o. Àdúrà wa sí Ọlọ́run pé Olúwa yóò ràn wá lọ́wọ́, yóò sì fìfẹ́ rẹ̀ fún wa lórúkọ Jésù. Tí ẹ bá tún fẹ́ pè wá, tẹ bá fẹ́ pè wá, tẹ bá fẹ́ béèrè ohunkóhun, àwọn nọ́mbà tẹ ó pè wá sí nìyí. Àdúrà wa sí Ọlọ́run ni pé Ọlọ́run á fi òtítọ́ yé wa o, á dẹ̀ kọ́ wa mọ̀ ṣe. Fún ẹ̀bẹ̀ àdúrà àti ìtẹ̀síwájú nínú ẹ̀kọ́ Bíbélì, ẹ lè pè nọ́mbà 08057444902 tàbí 08065717023. Àtúntún pè 08057444902 tàbí 08065717023. Àlàáfíà Ọlọ́run yóò máa bá wa gbé lórúkọ Jésù. Àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé, kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.